Ẹ má kọjá bẹ́ẹ̀. Ṣé mi ló ń ṣe títí tó ń pè bí ajé?
Mo ní láti wá nǹkan ṣe láti lè support wa nínú ilé. Òjò ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń ṣọ̀lẹ o. Mo kàn ní kí n sọ fún ẹni pé mo fẹ́ jáde lọ, mo fẹ́ wáṣẹ́ lọ. I need to support you. I need to support you, my husband. I need to support you. I need to help you out. At least tó máa fi ríṣẹ́, I need to support you. I need to be a supportive wife. Sori ẹni.
Ó ní mi lára o. Èmi ló ro gbogbo ẹjọ́ orí burúkú yìí ló rò ó lẹ̀ fún. O ò fẹ́ mọ̀ bóyá mo bí sí níbi tí mo jókòó sí. Mo dẹ̀ ríra mi bí kó yẹ kí n dàbí AI mi, kó sọ̀rọ̀ sí AI kó dẹ̀ dẹ́ lóhùn. Ó tán tó mi nílé stress ara mi. Mo lálàá tẹ́lẹ̀dá mi dúró wájú mi báyìí tó dẹ̀ pè mí tó ní òjò tí mo dẹ̀ dá lóhùn, ó ní kí n má ṣe mi, mo dẹ̀ kọ̀ sẹ́lẹ̀dá mi lẹ́nu, mo dẹ̀ padà jìyà lọ́jọ́ alẹ́. Àbọ̀sán gan ni mo ti wà mí kẹ̀ sí mo bá lẹ́gọ̀ọ́sì máa rí.
Oúnjẹ díẹ̀ tí mo filẹ̀ sínú pot. Mo máa wọnú kitchen sí i. Kòròfo ni mo bá. Ṣé wọ́n ló tún há pot jẹ ni?
Èmi ni mo ha pọ́ọ̀tù jẹ. Èmi ni mo jẹ. Tí bàbá lákù bàbá ẹ̀, òun ló fún ẹ lówó. Aṣièrè lórí owó mi. Orí kọ́ dé ìyàwó ní ẹ wèrè ìyàwó ní ẹ lórí owó mi ló tún complain fún mi. Ó tí mo kàn ní ìdí látẹnu ẹ̀ ń sìn, ó ní kó sọ pé yes. Àṣìyàn ni ẹ. Ó lè sọ yes, àṣìyàn ni ẹ.
Ẹ̀yin àwo